Ọ̀rọ̀ olórin nì tá a mọ̀ sí Portable Zazu, tí ariwo wàhálà wàhálà kì í dẹ̀yìn lẹ́nu rẹ̀, òun lá máa pẹ̀kẹ́lù ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo ní àǹtí Àdùkẹ́ Àdè lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí mà.
Bẹ́ńbẹ́yẹkẹ, akúbójọjọ́ ṣe rí o, bó o nìkan.
Dáadáa ni o.
Gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín kúgbà gbogbo o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ Portable olórin, gbogbo ìdààmú tí wọ́n ló ba lásìkò yìí, ṣe mọ̀ pé orúkọ tó pe rẹ̀ gan ni ìdààmú àdúgbò, ṣùgbọ́n sìn báyìí, ṣùgbọ́n sìn ìdààmú àdúgbò, wọ́n ní ìdààmú ti bá àwọn sì ní ibi tí ọ̀rọ̀ ẹ̀ dé báyìí, ó ti kọjá bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́, ibo ni nǹkan ti ń wọ́ wá fún ọmọkùnrin Portable olórin yìí?
Nígbà téèyàn pe rẹ̀ nídààmú àdúgbò, ìka of Africa, tó ní wàhálà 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 wàhálà, gbogbo ìgbà fi wàhálà ṣá, àfi kí wàhálà dé bóní tọ̀hún. Ẹni tó ń fi ojoojúmọ́ gbàdúrà fún nǹkan rere kò tí ì ṣe, kò tí ì rí sí àdúrà, àwa jẹ́ wàhálà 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 ni wọ́n pariwo. Á rí wàhálà, á rí wàhálà. Nígbà tí Portable ń da ìgboro láàmú, tó ń da àwọn aráàlú láàmú, tó ń victimize innocent people here and there, kí ni ìjọba rí ṣe sí? Kò sí nǹkan tí ìjọba rí ṣe sí. Ṣùgbọ́n nígbà tó wá kun òun àtijọba, ó dẹ̀ sí mọ̀ pé ẹni bá ṣẹ̀ síjọba, ó ṣẹ̀ sí gbogbo ayé. Àfi tó bá yẹ pé ó ní ẹsẹ̀ débi pé wọ́n á yọ̀ǹda ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé kò ní ẹsẹ̀, tó bá yẹ pé ní ò lẹ́sẹ̀, kò mọ̀ ọ̀yàn, kò mọ àwọn bọ̀rọ̀ kí ni ìlú, àfi kán fọwọ́ òfin mú o. So níbi tí ọ̀rọ̀ Portable wá dé báyìí, tí Portable bá mọ̀yàn, á tún ṣì lọ scot free. That's the truth. Mi ní parọ́ fún un. Tí Portable bá mọ̀yàn, á bọ́ kúrò ní wàhálà tó náà ń wáyé. Ṣùgbọ́n tó bá yẹ pé bóyá ìjọba gan decide pé wàhálà tó tẹ̀ fún ìlú gan ó ti sú àwọn, wọ́n fẹ́ fi ọwọ́ òfin mú ẹ, wọ́n á dín pẹ̀lú ẹ̀ to the core, torí ó yẹ kán kí ọwọ́ ọmọ bá, ó yẹ kán kí ọwọ́ ọmọ ẹ̀ Portable, ó yẹ kán kì bọ́ aṣọ.
Ó dáa.
Ó yẹ kán kì bọ́ aṣọ.
Ó dáa, ẹ jẹ́ ká mú kọ́kọ́, mo rò pé bí a ká dẹ̀ tún mú láti inú ohun táwọn èèyàn kan kọ́kọ́ ń sọ. Àwọn kan ń sọ wípé Portable olórin Zazu, wọ́n ní ẹnu rẹ̀ ìdílẹ̀, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ dàbí òrófó ni tó lòún bímọ méjì tó nílé òun kún fọ́fọ́. Nísìnyí Portable, ara àwọn tí ó jẹ́ alátìlẹyìn tí wọ́n ràn lọ́wọ́ nígbà tí ó ń dìde bọ̀, lára wọn ni Ọlámídé Baddo, lára wọn ni Davido àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà ó yá, ó bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu gbogbo wọn. Àwọn èèyàn ní ẹ̀hẹ́n, orí gbogbo àwọn èèyàn yìí òun ló mú tó fi ń kó sínú wàhálà, kó sínú ìṣòro. Ṣá lè sọ pé táwọn èèyàn ń sọ ìgan ni tó ń ṣe Portable?
Bẹ́ẹ̀ yẹ kẹ́ pa mí lẹ́rìn. Ẹ báwo olórin ẹgbẹ́ ni ó bẹnu àtẹ́lù tẹ̀yìn sọ yẹn? Èèyàn tẹ̀yìn ò mọ̀, orí tẹ̀yìn ò mọ̀ tó yàn jẹ, èèyàn tẹ́ ẹ̀ mọ̀ tó ti dá sẹ̀ríà fún kọ̀rọ̀, tó jórí ẹ̀ ló ń dá sẹ̀ríà fún sí nǹkan. Ibi gbogbo alájọ wàá lù gbàgbọ́n ló fọ́ pásítọ̀ kan létí.
Bẹ́ẹ̀ ni, àti ẹ̀rí ni, a rí fídíò yẹn ni, ó fún pásítọ̀ ń fọnu.
Òun náà mo sọ bí gbogbo alájọ wàá lù gbà yẹn tá a rí. Tó kábọ̀n torí ó lè má jẹ́ pásítọ̀ tó fọ́ létí o. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ìṣẹ̀dá wọn ò ṣe é yàn jẹ, wọn ò ṣe é ṣíwọ́ lù, wọn ò ṣe é bẹnu àtẹ́ lù. So ó kò a lè sọ pé ní báyìí, ṣùgbọ́n àsọjáàmù ọ̀rọ̀, kò sẹ́ni tí mi ò lè kojú, kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí mi ò lè tálù. Ó lè pẹ̀lú nǹkan tó ń dá sẹ̀ríà fún, torí mi fẹ́ sọ pé nǹkan tó ń dá sẹ̀ríà fún yẹn, torí kò tí ì rí sẹ̀ríà o.
Ṣá wá lè sọ pé ẹnu Portable ló ń kó bàbá yìí?
Ẹnu ẹni, ẹnu, ìwà àti ìṣesí ẹ̀.
Ẹnu, ìwà àti ìṣesí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ rántí òwe ẹ̀yin, ó jẹ́ rántí òwe ẹ̀yin àgbà tẹ́ máa ń sọ wípé bọ́mọ ó ṣe mọ kì í jó mọ̀ wá wú.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò lè mọ báwo ló ṣe fẹ́ mọ̀ wá wù. Ṣé o rí bí ọba tó máa sọ pé ah, ọ̀rọ̀ ẹnu ọmọ yẹn ò dáa, ṣùgbọ́n ah, ó níwà, ó lè fi ìwà pẹ̀lú àti, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ ẹyọ kan, ṣé mo pọ́tọ̀ nìyẹn?
Ní pé ọ̀rọ̀ ẹ̀rẹ̀ ò dáa, ọ̀tọ̀ ni pé à ìwé ò súnmọ́, ṣùgbọ́n ó lọ́rọ̀ tútù lẹ́nu. Tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀ báyìí àríyá, ṣùgbọ́n Portable kò lọ́rọ̀ gidi lẹ́nu, kò ní wà gidi lọ́wọ́. Àfi kó máa ṣe jàgídíjàgan tó máa pè sí òde eré gan pé kó wá kọrin, àti kó máa gun tent, kó máa gun canopy, kó máa gbé síbi bẹ́tàn gbé ọ̀bọ.
Ṣé ẹ mọ̀ wò pé ó ń deliver talent ẹ̀ nìyẹn?
Delivery irú kíni yẹn láì ṣe delivery bike?
But ṣé ẹ mọ̀ pé ariwo ògo, ògo, ògo lòun, ògo ní òun ló máa ń pariwo kiri lójú íńtánẹ́ẹ̀tì? Ṣé ẹ wò pé torí pé ògo yẹn ló ń fọhùn tó fi ń ṣe gbogbo eléyìí tó ń ṣe?
Ògo, ògo lẹ́bẹ̀ẹ́ yẹn kẹ́dẹ̀ fà mí lẹ́rìn. Ògo rádaràda lélẹ́yìí, ògo wọ̀rọ̀ wọ̀rọ̀.
Ọmọ Ọlálọ́mí.
Ògo wọ̀rọ̀ wọ̀rọ̀ ẹ̀ kò bá débi tó bá dé báyìí. Sórí ọ̀rọ̀ Portable with social media is ó ń pa owó ẹ̀rọ lórí social media.
Pé ó tún pawó báyìí, ó mọ̀ tí ní nǹkan ti ń tán fóun. Ó ní Ó ní Queen Dami ti gbé ajé òun lọ àbí nǹkan, pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà padà, bóun gbà padà, something like that.
Kò ìtọ́. Ṣe bó ṣe lọ fi Fanta oríṣiríṣi wẹrí sódò ni ṣáwọn olúwe àwọn ìyá olúwẹrí ò tí gbé padà wá fún ní. Mú gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ló lọ fi ń bọrí, ló ń bọra, ló ń kó, ló ń sera ìjìnà nínú ìkòkò tó ń wẹ̀ ní àgbo. Ṣé àwọn yẹn hàn gbé wá fún ni? My dear, sórí téèyàn bá ti joyè alátọ jáàmù tó dẹ̀ ti hùwà àmọ̀jù, á máa ṣiṣẹ́ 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 ò ní gbà wá.
Àmín, àmín, àmín.
Ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé tó bá lọ ṣe gan, ó ní àwọn ètò kan tó jẹ́ pé tó bá lọ ṣe gan, wàá kọ́kọ́ fi ara ẹ̀ pamọ́, fi orí ara ẹ̀ pamọ́. Àṣehàn gbogbo ojú tó ń ròyàn yìí, gbogbo lórí social media, oríṣiríṣi ojú ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, bí o tiẹ̀ ṣe social media, afẹ́fẹ́ ni. Kí ni Bíbélì sọ fún wa nípa àwọn ẹ̀mí òkùnkùn tó wà lórí afẹ́fẹ́? Tell me. Ó lọ gbẹ́bọ, wọ́n á rí lórí afẹ́fẹ́. Ó lọ wẹ̀ sínú odò, wọ́n á rí lórí afẹ́fẹ́. Ó lọ wẹ̀ nínú àgbo, wọ́n á rí lórí afẹ́fẹ́. Ṣé o rò pé ẹni tó wẹ̀ fún ẹ nínú àgbo yẹn, òun lálágbára jùlọ ni? Ṣé o rò pé àwọn tó ń sọ fún ẹ pé kó lọ wẹ̀, kó wẹ̀ nínú odò, àwọn ni wọ́n lágbára jùlọ ni? Àwọn kan wà bí kò fẹ́ kọ́ àwọn ni wọ́n ń darí wọn, tó yẹ pé mistakenly gan, ó ti lọ fẹnu jáàmù lù wọ́n lórí afẹ́fẹ́, tó dẹ̀ máa fẹ́ dá sẹ̀ríà fún ẹ. So tí èèyàn bá ń ṣe nǹkan ètò, wàá fi pamọ́ ni. Téèyàn bá ń ṣe nǹkan ìṣọ́ra, ò ní jẹ́ kó mọ ibi tó kù sí, ò ní jẹ́ kó mọ ibi tó ṣe sí ni. Òun fúnra ẹ̀ ló ta rẹ̀ fáyé o.
Ó ta rẹ̀ fáyé.
Òun fúnra rẹ̀, Portable fúnra rẹ̀ ló ta rẹ̀ fáyé tó bá láyé mú o.
Kinní kan wá wà o láìpẹ́ yìí, ẹ̀gbọ́n rẹ̀ kan, ṣé Kàbírù àbí mi ti rántí orúkọ ẹ̀gbọ́n rẹ̀ kan, ṣé Akeem, ẹ̀hẹ́n, ó jáde, ó bẹ̀rẹ̀ sí gbé ṣépè pé ẹ kò ní bọ́m̀bẹ̀ ẹ, torí ó sọ pé òun fowó ran gbogbo family lọ́wọ́, kò ran àwọn lọ́wọ́ o, kò ṣe gbá kan o, kò ṣàwó kan. Ṣé ní àárín àwọn méjèèjì báyìí, láàárín Portable àti bọ̀dá Akeem ẹ̀gbọ́n rẹ̀ yẹn, ta ni ká bú, ta ni ká yìn báyìí pẹ̀lú ọ̀rọ̀ tí ó jáde yẹn?
My dear, èmi ò gbọ́ nìkan, mi èèyàn kan o, tọrọ ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn ni, àmọ́ bóyá inú mọ̀lẹ́bí wọn ni wọ́n ràn wọ́n yẹn wà.
Ah.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn nìyẹn, àmọ́ bóyá inú mọ̀lẹ́bí wọn ni wọ́n ràn wọ́n wà. Torí Portable náà, ó tún ti gbé bàbá ẹ̀ ṣépè wípé bàbá òun ò kí ń ṣe bàbá dáadáa. Bàbá àwọn ọlọ́pàá òun, kí ló dé tí bàbá òun ò lè lọ ságọ́ ọlọ́pàá kó lọ ṣojú òun bẹ̀? Wípé gbogbo owó tóun fi ń kọ́lé, tóun ṣe kíní kan, bàbá yẹn, bàbá òun lòun kó fún, bàbá òṣì ni bàbá òun.
Ah, ó gbẹnu tán báyìí o.
Ẹni tó gbé bàbá ẹ̀ ṣépè, kí ni nǹkan tí kò lè ṣe fún un kú? Bọ̀dà òǹkù Akeem fi wá sórí social media tó ń gbé ṣépè. Bí ojú ọmọ nǹkan tó ṣe fún bọ̀dà yẹn lẹ́yìn. Ṣé o mọ ara tó ti dá fún ọmọ ọ̀rọ̀ tó ti sọ sí bọ̀dà yẹn lẹ́yìn tí yẹn sọ fún pé to hell with you and your money? And èèyàn tó máa ń ṣe nǹkan fún mọ̀lẹ́bí, tó sọ pé òun ṣe nǹkan fún mọ̀lẹ́bí, kò ń ṣe ìwọ ló máa sọ, mọ̀lẹ́bí ló máa jáde tó máa sọ pé, "Ah, ẹni yìí ṣe fún wa." So tí Portable bá ṣe ẹ́ lóore, lọ́tọ́jú oore yẹn pamọ́, tó lọ́jọ́ tó bá máa fi sìn ìwà tètè ya ayọ́ fún kó gbà lórí ẹ ló ṣe fún mi.
Ó dáa, àǹtí Portable náà ti jáde, ó ní kí wọ́n má pa, káwọn èèyàn jọ̀ kán má pa Portable fún àwọn bí wọ́n ṣe pa ìyá òun o.
Wípé inú ilé ni àwọn káwọn irú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ló ti ń jẹ jáde wá. Mo rò pé ohun tí à ń sọ, mo rò pé ó ti ń yé yín lára nǹkan tí ẹ̀gbọ́n yẹn ń sọ.
Ó ní ìjẹ́ ń bá yín ìlàmọ́lẹ̀, ó ní bọ̀dá Akeem ló ń ṣe é.
Torí ẹ̀
Ó ní bọ̀dá Akeem ló ń sàfi.
Torí ẹ̀ pẹ̀lú gbogbo àwọn irú nǹkan báyìí tó ń jẹ jáde tá à ń rí, tá à ń rí, tá à ń rí, ṣá fẹ́ sọ wípé àwọn òbí Portable ni wọ́n ti kùnà ni? Torí ó sọ pé ìyá òun pé ó kú ní ṣé 13 years ago àbí nǹkan, bí àǹgbà tó wà ní 13 ni mi ti rántí àárín yẹn dáadáa, pé ó ṣà ìyá wọn ti kú tipẹ́ díẹ̀ ṣá, wípé àtara pé àwọn èèyàn kan ló pa ìyá òun, pé so kọ́mọ̀ tó pa Portable náà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pẹ̀lú táǹtí ẹ̀ sọ, ojú wo lẹ̀yin fi wò ó?
My dear, ó sọ fáǹsì pé fáǹsì sọ fún Portable kékeré, Portable má para ẹ̀. Ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí. Tó bá dé ibi gẹ́, àdọ́mọ yìí má para ẹ̀. Sórí tí ayé bá pa ẹ́, táyé bá pààyàn, ó lọ tọ́ wọn níjà ni.
Báyọ̀ òrìkàn lè wo yan sùnsùnsùn pé ẹjẹ́ àyanjú ẹ̀.
Tọ́yé bá kọ́ wò ó ṣùṣùṣù tán ní kọ́ jẹ́ kọ́ yanjú ẹ̀ tán jẹ́ tó ibì kan náà tó máa kọ́ bẹ̀rẹ̀. Nígbà tó bá bẹ̀ wọ́n sọ́ọ̀tún, bẹ̀ wọ́n sósì, wọ́n á dárí jìyàn. Nǹkan tó ń sọ tí yẹ.
Àgbọ́yé.
Táyé ayé wùyàn ṣùṣùṣù pé òun fẹ́ ṣe bí wọ́n máa ní ká wọ́n gbé sọ́ọ̀tún, wọ́n gbé lọ sósì o, wọ́n bẹ̀bẹ̀ o, wọ́n ní kí ló ṣe, kò ṣe kọ́kọ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, wọ́n á gbèbúrẹ́, wọ́n á jẹ. Ṣùgbọ́n gbà tó ń fúnra rẹ̀ gan-an tí kò gbé jẹ́ forí, tí kò gbéra ẹ̀ pamọ́, tí kò rọra tẹ̀lẹ̀ lójú. Portable ń tẹ̀lẹ̀ báṣubàṣu, kò rọra tẹ̀lẹ̀, kò rọra rìn, kò rọra ṣe. Òun nìkan kọ́ ló lórí òkè látijọ́ tó ti ń kọrin ọ̀hún náà. Orin wo lórí ní hit ju Zazu yìí náà lọ?
Orin wo ló hit ju Zazu lọ?
Ẹyọ kan yìí náà kò jẹ́ ká gbádùn. Social media yìí ṣàlọ́ ṣàfihàn create awareness tó fi ń keep ara in the limelight. Àbínú bọ̀ kó lè kádùúgbò sinmi, káwọn èèyàn gbádùn. Bí wàá tìyàwó ẹ bá jà, wàá gbé sórí social media. Tó bá lọ síbì kan, wàá gbé sórí social media. Ó fi ń pa owó ni. That's the way me I'm saying it o. Ó fi ń pa owó ni, mi ò dẹ̀ bínú.
Ó dáa, àwọn kan sọ.
Kó gbé jẹ́ fórí, táyé bá máa mú un, kó fúnra rẹ̀ má fi rẹ̀ fáyé mú. Káǹtì ayé ò pa káǹtì náà bá a sọ̀rọ̀, kán pè kán sọ fún pé ọ̀rẹ́ bọ̀dà lọ́ra ṣe o, ṣe mọ̀ pé báyìí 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 báyìí, àní ìyá o, àní bàbá, ẹni tí ò ní yóò dé gbó ẹ̀yìn o, lọ́ra ṣe. Àǹtí yẹn yẹ kó pè káàṣẹ ìgbà tó ń ná àwọn èèyàn, tó ń fọ́dún máwọn èèyàn lórí, ibo làǹtí yẹn wà?
Ó dáa.
Tẹ̀síwájú jáde olóòtú.
Àwọn kan ní èpè àwọn ará Ìbàdàn òun ló mú Portable lásìkò yìí.
Mo ń gbọ́ ẹ jàre.
Ẹ ṣáà lè sọ pé àwọn ará Ìbàdàn ni lórí ọ̀rọ̀ POP.
Èpè ó ní pé a ní POP, a ní POP ń bàdàn ló wá dẹ̀ sí pé kínní ẹjọ́ torí ọlọ́ a ní ìwà Portable ló ń fa ogun fáyé, ìwà àtọ̀rọ̀ ẹnu ẹ̀fẹ́, ó ti lọ fẹnu kọ́, ó ti lọ fara kọ́.
Ibo ohun tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé ibo gan káàtì ẹ̀wà náà fẹ́ ran Portable lọ́wọ́ báyìí, ibo gan ni wọ́n lè trace ibi tí ogun problem.
Ẹ máa trace ẹ̀, kò síbi tẹ̀lé wá sí ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ bá, kò síbi tẹ̀lé wá sí, torí ó ti ṣe ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu ni o, nípasẹ̀ ara obìnrin ni o, látara obìnrin ni o. Ṣé orí jẹ́ kí n tàn ẹ́, ó lè jẹ́ pé ẹni tó finú tọ́jú gan, tó rò pé ẹni yóò lè ṣe ní gan ló ń dáná sun. Ó lè jẹ́ pé ẹni tó finú tọ́jú gan, tó jẹ́ pé ṣùgbọ́n ẹni yẹn ti mọ̀ àṣírí ẹ̀, ẹni yẹn ti mọ tó kù díẹ̀ káàtó tó, ẹni yẹn ti mọ ibi tó dé sí, ó lè jẹ́ pé ẹni yẹn gangan gangan ló ti lọ ń fún òòṣà ilé ìwọ̀ jẹ. Ẹ má ṣòkò bá wa lọ síbi kankan. Nínú àwọn ìyàwó ẹ̀, ó ní eléyìí tó sọ pé ìyẹn ló gbọ́rọ̀ fún un lẹ́nu jù, ìyẹn ló ṣé ká bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni ká sọ pé yẹn ò bínú sí ńgbà kan rí? Ṣé ká ní pé bẹ́ẹ̀ náà ni kò ṣe ẹ̀yàn kò mú yẹn bínú, my dear? Bẹ́ẹ̀ sẹ́ náà lọ́ọ́ ló máa wà nínú àwọn tó ń bá a ṣiṣẹ́, àwọn tó rọ̀gbà yìí ká, tó rò pé ẹni mi lẹni yìí, tó dẹ̀ jẹ́ wípé ẹni mi ẹni yìí ń bínú sí i. Ó yá wo nǹkan tí àwa tá a tiẹ̀ jẹ́ aráàlú tá a mọ̀ nípa ẹ̀, gbogbo bó ṣe lọ ń wẹrí, tó ń wẹ dò, tó ń wẹ òkun, tó ń wẹ ọ̀sà. How much more àwọn tí wọ́n súnmọ́ nǹkan tó mọ̀ nípa ẹ̀?
Lè sọ àwọn tó dẹ̀ tún wọn yẹn, ó lè ti fi wà bí ìkan nínú wọn nínú, ó lè ti fi ọ̀rọ̀ ẹnu bí ìkan nínú wọn nínú rí, ó lè ti fi ìṣe bí ìkan nínú wọn nínú rí, tó dẹ̀ pé nìyẹn mọ àṣírí ẹ̀, kó lọ máa fún òòṣà ẹ̀ ní nǹkan jẹ, tí kò tó kó lọ máa fún òòṣà ẹ̀ léèwọ̀ jẹ, tí nǹkan fi ń rí bó ṣe ń rí fún yìí. Òun fúnra rẹ̀ ò ní wà. Ṣé Portable níwà náà ni? Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò sún òun fúnra ẹ̀ gan ò sún ẹ̀.
Ó dáa. Ẹ lásìkò táwa wà yìí, ṣọ́nà àbáyọ gan wà fún Portable báyìí àbí ò sí?
Àrí gbẹ́ndẹ́yẹkẹ òní mo náà rí kẹ ṣémi ló wá ń bí ibi tọ́nà àbáyọ bá wà, kọ́lọ́hún ṣàánú ẹni tọ́lọ́ máa fẹ́ gbà ni, torí wọ́n bá ṣe tán láti múyàn, kò sẹ́ni tó lè gba ẹni yẹn. Ṣé ìtọ́nà bá tún wá ṣe tán láti wá dìgì bá èèyàn ní ọ̀tá èèyàn lọ́wọ́, kò sẹ́ni tó lè gba ẹni yẹn. Tọ́lọ́ bá tún wá ṣe tán tó wá sọ pé ẹni yìí òun tún wá fún òun fi fáyé mú, kò sẹ́ni tó lè gbà. Kọ́lọ́hún má ti wá fọ̀tà mú.
Àmín o.
Kọ́lọ́hún má ti wá fáyé mú.
Àmín, àmín.
So èmi ò lè sọ pé náà àbáyọ rè. Ṣé orí kó bẹ̀ dọ̀la, tí ó bá jẹ́ pé èèyàn kan ló ń ṣe tẹ́ni ò bá ready àti bẹ̀bẹ̀, torí àmọ́ kó tó ṣe fẹ́ nìyẹn, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Èmi ò gbàdúrà kó di ẹdun arinlẹ̀ o, ṣùgbọ́n díẹ̀díẹ̀ báyìí ni wàhálà ń bá wọnú ayé èèyàn. Díẹ̀díẹ̀, kùrùkẹrẹ kùrùkẹrẹ, díẹ̀díẹ̀ báyìí ni wàhálà ń bá wọnú ayé èèyàn, tẹ́lẹ̀ mi fi ń di ẹdun arinlẹ̀, tó fi ń di ọlọ́lá àná, tó fi ń di ológo àná.
Ó dáa, ṣé
Ó yá, sọ fún mi lọ́jọ́, má bínú o, má bínú o. Má ní mo dára lọ lẹ́nu. Sọ fún mi, oṣù mélòó sẹ́yìn ló wẹ gbogbo wẹ̀ tó wẹ̀ tí wọ́n fi ń dàrú
Ah, tó tí ìpòṣù kan ni.
Tó wẹ gbogbo wẹ̀ tó wẹ̀ o, tó tún ṣò lórí ṣóṣì.
Kò tí ì pòṣù.
Gbogbo wàhálà ìdààmú tí ń dé báyìí. Tó ó yẹ kẹ́ ẹ ti rí i pé fúnra rẹ̀ ló ń ṣe ra ẹ̀. Fúnra ara alára ẹ̀ ló ń ṣe ra ẹ̀. Mò ń gbọ́ o.
Ó dáa. Àwọn òbí, àwọn òbí wọ́n ní wọ́n kùnà lórí ọ̀rọ̀ Portable. Àwọn kan sì sọ pé ọmọ míì wọ́n kọ́ ni kò gbà o. Àwọn míì, ìyẹn náà ń pè ní àkọ́gbà. Àwọn míì àbíkọ́ ó wà. Èwo la lè pè ti Portable nínú gbogbo àwọn eléyìí?
Ṣé orí ìrìn tèmi rí Portable, torí èmi ò bá gbé, mi ò mọ̀ délé. Portable can be àbíkọ́.
Can be what?
Àkẹ́bàjẹ́, àbíkọ́.
Àbíkọ́.
Ọmọ tá a bí ká ọkọ̀.
Ẹ̀hẹ́n, àkẹ́bàjẹ́.
Àkẹ́bàjẹ́. Bí Portable lè ṣe wá, ó lè jẹ́ àkọ́ọ̀gbà ọmọ tó jẹ́ wípé ọkọ kò fẹ́ gbọ́.
Àkọ́ àìgbà.
Tó dẹ̀ tún Tó dẹ̀ tún wá kọ̀ láti tún wá kọ́ra ẹ̀.
Àkọ́gbà.
Ó mọ̀ káwọn ọmọ kan wà tó jẹ́ pé ó lè jẹ́ pé ẹ̀kọ́ táwọn òbí ń kọ́, ẹ̀kọ́ tí ò yẹ ni, tó dẹ̀ kọ́ra ẹ̀. Ṣùgbọ́n òun, wọ́n tẹ̀ tí wá kọ́ ẹ lé, o ò bẹ́kọ̀ yẹn, o ò tẹ̀ tí wá tún rẹ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ tó dáa. Torí èmi ò rí ẹ̀kọ́ gidi kankan tá a fẹ́ kọ́ lára Portable o, èmi ò rí o. Mi ò tí ì rí tí n bá rí ọmọ kan tó pe Portable ní role model, màá ní pé kán bá mi mú ọmọ yẹn lọ sí correctional center.
Ah.
Yeah, because nǹkan tí àwọn èèyàn fail láti ṣe lórí Portable nìyẹn. Ká nígbà tó ń dàgbà, kọ́ ti rí aládùúgbò kan tó ti kó pé ọmọ yìí ó máa di wàhálà àdúgbò lọ́jọ́ iwájú, kọ́ ti sáré kì í dẹ́ndẹ́ lọ sí correctional center, bóyá orí àti straight.
Àwọn míì tiẹ̀ ní pé àyẹ̀wò ló need.
Ó ti lé. Mo ń gbọ́.
Àwọn míì tiẹ̀ ní àyẹ̀wò ní inú ọpọlọ ló need. Ṣé ẹ dẹ̀ rò bẹ́ẹ̀?
Ìwé ìlú náà rí orí yàn látòkè dé sálẹ̀. Kọ́kọ́ wo gbogbo ara ẹ̀ ná lásán. Kọ́kọ́ wo sẹ̀ríà tó kọ́kọ́ fi ayé ara ẹ̀ dá, tó kọ́ tó kàn sí ẹ̀ fi physical appearance ara ẹ̀. Wo sẹ̀ríà tó fi.
Ṣé ẹ mọ̀ pé style àwọn olórin ni? Ṣé ẹ mọ̀ pé Àṣàkẹ́ náà òun náà mọ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
No, sórí tó bá wo Àṣàkẹ́ dáadáa, sórí nǹkan tí Àṣàkẹ́ yà sára, tàṣàkẹ́ bá fẹ́ parẹ́ lè ní apárẹ́.
Pé temporary ni.
Àṣàkẹ́ àti Portable, wọ́n yàtọ̀ síra wọn. Tí Àṣàkẹ́ bá fẹ́ look clean lẹ́nu, tàṣàkẹ́ bá fẹ́ decide to come out clean, Àṣàkẹ́ ò dàdúgbò láàmú. Wo ìwọ wo Portable látòkè dé sálẹ̀, kó kọ́kọ́ wò láti orí dé sálẹ̀, sẹ́ni tó jẹ́ pé ó lè máa rìn lórí street, kó máa wọ bàtà, kó máa gbé gòkè, kó máa mú igi kákàkiri, kó máa lóun lé ajá, òun fẹ́ fájá kan lórí. Àṣàkẹ́ ní kó òun mú gbóngbò, òun fẹ́ fájá lórí.
Bá yẹ̀wò ọpọlọ ló nílò ló fún faramọ́.
Ó dáa.
Ọ̀rọ̀ ẹ̀ ó tó sínú lẹ́nu, ó buyọ̀ sí. Ìsòrè kò ṣe pọn láyọ̀ rẹ̀ kò ṣe tòlá òun lọ́rọ̀ ẹ̀ kò yéèyàn. Òun kọ́kọ́ pè ní style, attitude yẹn, style ló fi gbé wọlé. You understand? Ó kọ́kọ́ pè ní àpò, this is my own style of kinní kan, but ó ti wá ń di, ó ti ń gbòdì.
Àgbọ́yé.
Bí o bá ti ń ṣe nǹkan láṣẹ tó di, ó ti ń di nǹkan mi.
Á di nǹkan mi.
Báyẹn ti ń gbòdì. Báyẹn ti ó ti ń bọ́ sódì, ó ti ń bọ́ sódì, kò jọ style mọ́, kò tiẹ̀ jọ style olórin mọ́ rárá. Ó ti ń bọ́ sí, okay, sorry to deviate a bit. Lọ́wọ́ Terry G. Ó mọ̀ pé Terry G fẹ́ máa tí wọ́n àwòrán bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ Terry G.
Mo mọ Terry G, àgbọ́yé.
Ìwọ náà orí bí Terry G ṣe máa ń ṣe ní wo style Terry G nígbà tí Terry G tó kọ́kọ́ tó gbà tóun náà wà in limelight dáadáa. Ó yá, Terry G dà lé ní báyìí.
Terry G dà lónìí.
So adé tó bá fẹ́ wá style, lo style tó jẹ́ pé ó máa jẹ́ kó remain in the limelight for a very very long time. Kò kí n ṣe wọ́nrọ̀wọ̀nrọ̀ style. Wọ́nrọ̀wọ̀nrọ̀ style does not go with everybody. Wọ́n máa fà kẹsẹ̀ gbẹ tó bá yá ni. Wọ́n ní wèrè wèrè lè ti pọ̀ jù. Lè kí n ṣe wèrè jù. Ó máa lójú àwọn tó máa pè é sójú agbo wọn. My dear, ẹ wo tó bá yẹ pọ́pọ́lọ lóníjà ti yẹ̀wò àrùn súnmọ́ wá ń bí o.
Ó dáa. Ẹ níbi tọ́rọ̀ wá dé yìí, mo lérò wípé ẹ máa níbi àmọ̀ràn kan tí ẹ ní fáwọn òbí lórí ọ̀rọ̀ ọlọ́mọdé lásìkò yìí.
Ah, kọ́lọ́mọ tọ́ ọmọ ẹ̀. Gbogbo ohun tó bá gbà ní kí òbí fi tọ́ ọmọ ẹ̀ lọ́nà tó dáa. Tọ́mọ yẹn bá fẹ́ ya àkẹ́bàjẹ́, kọ́lọ́mọ tọ́ ọmọ ẹ̀, kọ́ máa wàá tọ́ nípa àkẹ́bàjẹ́ ẹ̀hẹ́ lẹ́ni tó ti gàwé. Gbogbo ohun tó bá gbà ní dáadáa, ẹ fi tọ́ ọmọ, jẹ́ ká fi tọ́ ọmọ yẹn, ká kọ́ wọn, ká rí pé a kọ́ wọn, wọn gbọ́. Ọmọ mi máa sọ pé òun ò jẹ́ gbọ́ ní sẹ́. Ẹ lọ wá uncle, ẹ lọ wá uncle tó burú nínú family, kẹ jẹ́ kán bá yín handle ẹ̀. Ẹ lọ sí zone 2, kẹ lọ register orúkọ ọmọ yẹn, fọmọ yẹn ń disturb àdúgbò. Ẹ má bí ọmọ tó máa jẹ́ ìdààmú àdúgbò. Bí ọmọ ká má dẹ̀ tọ́ ọmọ tó máa di ìdààmú àdúgbò lọ́jọ́ iwájú. Gbogbo ohun tó bá gbà ní ká fi train. Ṣé orí generation, àwọn ọmọ generation ìsinyìí, wọ́n ti ẹ̀ gba àmójútó gidi gan. Wọ́n gba serious training. So gbogbo òbí, mo bẹ̀ wá lágbàtọ́, ẹ jẹ́ ká rí pé a tọ́ àwọn ọmọ yẹn lọ́nà tó tọ́ àti tó yẹ. Eléyìí tẹ́ bá rí pé ó fẹ́ joyè ìdààmú àdúgbò, ẹ tètè mú lọ police station àbí zone 2, ẹ mú lọ bá àwọn mọ̀pó kán bá yín train yẹn, kán bá yín correct ẹ, kán bá yín fi ẹ̀rù sí láyà pẹ̀lú àdúrà. Ẹ náà dẹ̀kun fàdúrà. Àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ kọ́mọ yín wù níwà, ẹ má ṣe lójú wọn. Ẹ má fọmọ yín parọ́, ẹ má ní kọ́mọ yín bá yín parọ́, ẹ má jalè lójú ọmọ. Nǹkan tẹ́ bá ṣe, ọmọ máa ṣe. Ìwà tẹ́ bá wù, ọmọ máa wù ú. Tọmọ bá ti mọ boyfriend ìyá ẹ̀, tó ti mọ girlfriend bàbá ẹ̀, á máa rò pé nǹkan tó dáa ni. Nǹkan tẹ́ bá fẹ́ kọ́mọ ṣe ní ìwà tí kò dáa, ẹ má ṣe. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣé. Ẹ ṣàdúrà kan fún Portable kí a tó yọ̀ǹda yín lórí ètò.
Ah, Ọlọ́run á yọ o.
Àmín.
Ọlọ́run á gbàdúrà rẹ̀ tó bá yẹ kó wà tó bá mọ Ọlọ́run lóòótọ́, Ọlọ́run á yọ.
Àmín. Ó dáa. Ẹ ṣeun. Ní báyìí, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí kẹ́ kí àwọn tó ń gbọ́ yín lásìkò yìí.
Ẹ̀yin tí wá lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣé gan. Adéníkẹ́ Akíntẹ́lẹ̀ lórúkọ tèmi, Àdùkẹ́ Àdé.
Ẹ ṣé o, Àdùkẹ́ Àdé, ẹ ṣé púpọ̀. Ẹ ó dìgbà kan ná. Yeah.
Ó dá o.
Tọ́ kò mà ní jù báyìí fún ti dédé àsìkò yìí. Ọ̀rọ̀ rèé o. Kí lè ro tiyín náà pẹ̀lú ọ̀rọ̀ Portable, Zazu, ìdààmú àdúgbò, ìkà of Africa? Orúkọ yẹn pọ̀, mo sọ díẹ̀ ńbẹ̀ ni. Ẹ jẹ́ á máa ṣẹ́nu ró. Ẹ wo Alani Nightingale, orin wọn tó ṣẹ̀ jáde fún ti February 14, fún ti gbogbo àsìkò téèyàn bá ń lò fẹ́, kò sígbà tí ò wúlò. Ṣùgbọ́n pàápàá lásìkò February 14 yìí, tá a fẹ́ fi ìfẹ́ hàn fún olólùfẹ́ ara ẹni, tá a fẹ́ fi ìfẹ́ hàn sáwọn olólùfẹ́ ẹni, ẹ gbọ́ mi dáadáa, ojúlọ̀rọ̀ wà. Orin yẹn by Alani Nightingale, ó ṣe pàtàkì kẹ́ wò ó. Ẹ wo díẹ̀ nínú ẹ̀ nínú fídíò yìí o. Kò mọ síbẹ̀ nìkan, ẹ lọ sórí Alani Nightingale gangan ní orí YouTube, ẹ lọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Tẹ́ bá gbọ́ ń bẹ̀ tán, ẹ tún wá share ẹ̀ fáwọn ẹlòmíì. Tó bá di February 14 gangan, give away wà fáwọn èèyàn lórí TikTok mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní give away ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó kọ̀ọ̀kan, ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó kọ̀ọ̀kan Náà lápè ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó kọ̀ọ̀kan òun làwọn èèyàn ó láǹfààní láti rí gbà, yálà bóyá ní owó tàbí kí wọ́n gbà á ní dátà eléyìí tí wọ́n bá fẹ́ náà ni. Ẹ wo, ẹ pàdé mi lórí TikTok ní February 14. Nígbà náà lẹ́gbàdùn ẹ̀tàn lọ́rìn kìnìún tèmi tí ń tòótọ́ Alani Nightingale, ojú lọ̀rọ̀ wà, orin ìfẹ́ ni. Kódà nígbà tí mo ń gbọ́ báyìí, ó wọ̀ mí lákìyẹmí ara. Mo rò pé ìyàwó mi dá o, káti ẹ̀jọ́ wa máa ẹ́ lò fẹ́ ń so. Tèmi tí ń tòótọ́, ẹ máa gbádùn ẹ̀ kẹ́sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.